Or whatever, anything that it is that I have said, because I understand that we're in a toxic environment. A lot of people don't really realize that. And so I take accountability for stuff that I do and things that I say. And so I just also want to encourage you, like, with everything. And I just hope that Justice for Mohbad will come and everybody would have peace. That's just it at the end of the day. Thank you so much for having me. I appreciate you.
I'm so happy.
Hi, Ayelujara. Hi, Ikugongo.
I'm so happy to have you here today.
Mom, I don't want that. Also, 1, 2 seconds.
Thank you.
So I would say I'm seeing you for
Please let me cover my camera because I know they always carry you to Instagram.
I don't want that one. I don't want that one.
So
okay, let me come to
Mom, I don't
please, sorry.
the big screen.
want that one.
I just
I'll come to the big screen, that's fine. Yeah, you can off it.
Mom, I want to go to
So honestly, I would say I'm seeing you for the first time and I'm seeing this account for the first time. So I'm sorry, but it's a toxic environment, and one or two of us were forced to go to some length that we don't want to go, that and we were forced to do some things that we're not supposed to do, even though that is not our kind of person.
Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am. Yes, ma'am.
So I totally understand. At some point, even right now, the environment is still toxic. It's crazy out there.
Yeah. Yeah.
But if only you choose to be toxic with them. That's what I've realized so far.
Mm. Yes.
And it's okay. It's okay. At least for someone like me, that is why when I feel like I do something bad, I come out right away without waiting for someone to tell me to do the needful. I come out to apologize. And if I may say, part of my apology is more reason why people are dragging me. But they forgot about the art and the reason behind me coming out, because not a lot of people will come out and say, I'm sorry when they are wrong.
Mm. Yeah.
So the same thing you just did now, bygone is bygone, you know.
Mommy.
Yes, ma'am. Thank you so much, ma'am.
Welcome. And so if the blogger you're talking about was good at, see, I don't think, I've not heard from her, but I believe she's not moved, because there are still a lot of pictures that will come out and people will say it is good at.
Don't talk. I talk. Mom, what are you doing?
We all know her as a faceless blogger. And the reason why this person, may I call your name with my full chest, èmi ò bẹ̀rù anybody. Even though I said I'm not going that route with you guys. Uh-uh. Action one leg, action pọ̀ bí tògógó.
Mommy.
The reason why Hayat is doing everything you're seeing on the music platform, and you still see some people that will still come out too, it's courtesy of Hayat o.
No, Mommy, not color. I have to show you.
Hayat is the one fueling everything underground, but it will not come out.
Yeah?
And whenever it comes out, it comes out to say sweet talk.
No.
Hayat has done more damages than good in this justice for Mohbad, and there are evidences. So the reason why he's doing all this rubbish was because he wanted to use Good Art blog for something shameful, and he was not allowed.
Nope. Yep. No.
And what I'm saying right now, there are evidences.
No.
If you have one way or the other,
Mommy, this is how you do it.
if you have one way or the other have connection with Hayat, Egungun, be careful.
Mommy, one banana.
O lè gbọ́ orúkọ, o lè gbọ́ voice ẹ lórí ìkànnì yìí o at any time.
Mommy, one banana. Mommy, one banana.
Even Tenny Omologo is not spared o.
Mommy, one banana.
Tenny Omologo, your
It appears your request is a bit fragmented, and it's hard to understand the exact intent.
Tenny Omologo is not spared.
Let's break down the elements you provided. Olive Boulevard.
A lot of people are not spared.
This is a street name that exists in various cities,
If you have one way or
Mommy, one
including the St. Louis
the other,
banana. Mommy, one banana.
metropolitan area, Missouri, USA.
okay, banana you know.
Without further context, it's difficult to say what you want to know about it.
Even killing one
Some search results mention
Banana, banana.
say
Olive Boulevard.
Banana, banana.
even their almighty Bukky Jesse is not spared.
Banana, banana. Nope.
Bukky Jesse and Hayat, they do talk very well. Wọ́n máa ń sọ̀rọ̀. So a lot of shit.
Banana, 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 banana.
Ọmọ tán ẹ̀ tó ń pè láyàt yẹn, a lot of shit tó máa ń lo àwọn èèyàn fún behind the closed door.
Huh? Banana, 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 banana. Banana, banana.
Èmi ò wá nítorí pé
Banana, banana.
mo call out to JK ńgbà àti JK kí n wá rí àbòsí tó ṣe tó bá jẹ́ lóra ní, "Ah, no, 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 no."
Thank you.
Kí n rí àbòsí tó ṣe, kí n má gbé síta, màá gbé síta. If you have one way or the other spoke with Hayat, text Hayat, just let me know. Let me tell you this for free pé Hayat bó ṣe wà yẹn, kò ń ṣòun nìkan lẹ̀ ń bá sọ̀rọ̀. And if you have one way or the other dated Hayat, send your nude to Hayat. Let me tell you for free. Hayat nìkan kọ́ ló ní nude ẹ lọ́wọ́ o. Hayat nìkan kọ́ ló ní text message ẹ lọ́wọ́. He does these things for fun. He derive joy in it. He derive joy in it. And I've looked at it so well. The issue of JK, when the issue of JK came up, I looked at everything. I saw where he is at fault and I saw where JK is at fault. It's the same thing as Aduni and Ayelujara. I saw where Ayelujara was faulty and I saw where Aduni was at fault. I told Ayelujara, you should have blocked her. Ìwọ obìnrin tó yẹ pé lọ́sàn-án lóru, ẹni tó lọ́kàn lé òun tirẹ̀ mọ́ lọ́run tó níyàwó lé, ṣé o fẹ́ kó léyàwó lé ẹ̀ lọ fún ẹ ni? Ẹ́ so JK issue is just like Aduni and Ayelujara issue. And whatever Hayat, I'm not going to come out and do gbasgbos, no. Ara ọ̀tún, ìwà ọ̀tún, oríṣiríṣi dimension ló wà ní ìtàláwà. Àwọn 360 tó lọ yẹn, they can never imagine, wọn ò lè imagine their widest imagination pé mo máa overthrow wọn bí mo ṣe overthrow wọn yẹn. Ó shock wọn.
Thank you, Mommy.
Some of them even said, "Ah, Karimo record mi, á dà fún ẹ." Hello, ìwọ gangan ló sọ fún mi pé kí n record. So kò ń ṣe gbogbo ìjà lèèyàn máa ń pariwo fún. Àwọn ìjà kan wà tó yẹ pé téèyàn bá fẹ́ jà silently ni, ẹni yẹn á dẹ̀ máa sunkún, á máa pariwo kiri. So that's why I said when you see me put a caption up tí mo kọ "revealing the truth", ọmọ ìyá mi, má jẹ́ kán wá ròyìn fún ẹ o. 10 people to share to 10 people. If you see "revealing the truth" on my caption, ó mean pé 10 people to share to 10 people, because it is about to go down. Ẹ̀yin abiyamọ, ah, ọmọ yín kò ní jẹ̀yà gbé. Àwọn wèrè tó yẹ kán láwọn ń wá justice fọmọ, tẹ bá gbọ́ itú tí wọ́n ń pa, itú tí wọ́n ń pa tí wọ́n ò fi rí justice fọmọ yẹn. Everything will be reviewed on this platform with evidences. So Hayat, try harder. Try harder. Àtiwọ́ àti adátọ́ akálòlò akálò bó pẹ́ títí akálòlò á pe bàbá.
Mommy J, move on, move on. Adatọ́ akálòlò yẹn, abeg abeg, kò sínú ẹ̀, kò sínú ẹ̀.
So, bó
Táàsì tó ń jẹ àyà àti torí pé wà àti presidential àti Wùmí ẹjọ́ sọ̀rọ̀ ló ṣe ń ṣe pakataka pátápátá pé ìyá ẹ̀ kan nápá kan ó ṣe kinní kan ó ti yá wèrè.
Àwọn tó ń fọ́ fún un torí pé ó bá presidential sọ̀rọ̀, àwọn yẹn ló gbé ní èèyàn tó wà important. He is nothing. I mean nothing. Hayat, I'm telling you this for free. Hayat ṣe bí 35 years old ni ẹ́. Èmi àti ẹ̀ ò kì í ṣẹgbẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. You are 35 years old of age. Tó ń pèrè 40 something. Ẹ̀gbọ́n lèmi jẹ́ sí ẹ. Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. So nǹkan tí àgbàlagbà bá dẹ̀ fi ju ọmọdé lọ kò kí n fi wọ̀n. Tó bá wá tún fi wọ̀n, kò ní mú dé lọ́wọ́ lé lọ́wọ́. I want you to know something pé ogun tó lọ gbénú ẹ̀ka lẹ́yìn ṣó máa lè dúró wò. I'm not gonna shout àníjà o, ṣùgbọ́n wàá máa gbọ́ èsì ọ̀rọ̀ ẹ báyìí, wàá dẹ̀ máa regret pé had I known. So if you have anything tó sọ pé o ní ń pa good at sàkámàjẹ pátápátá ni.
Ọ̀rọ̀ bọ̀ tẹ́ gbé síta yín ò tún ṣe good at mọ́. Ṣọ́rọ̀ bọ̀ yẹn ò ṣe good at mọ́. Èmi gan fẹ́ mọ good at. Àwọn 360 tó lọ, Ọlọ́run ṣe ariwo ṣí ojú ẹ̀, ṣí ojú ẹ̀, ṣí ojú ẹ̀ ló ń pa. Now Hayat bá wa gbé picture jáde, a fẹ́ rójú good at. Ẹ ò gbọ́ nǹkan tí Mohbad sọ ni, ó ní èèyàn mẹ́rin ni mí. So ọ̀rọ̀ bọ̀ yẹn ò kí ń ṣe good at mọ́. Ọ̀rọ̀ bọ̀ tẹ́ gbé jáde yẹn ò kí ń ṣe good. Ṣọmú ṣọmú rọ̀rọ̀. Good at you sef go, who you be gogo? Eh, good at who you be?
Mọ́mí jẹ́ good at ọlọ́yọ̀ pàǹdọ̀rọ̀.
Who be you?
Who you be gangan?
Who be you? Who you be?
I want to see your face.
Who be you?
Good at ṣí ojú ẹ.
Who be you? Who you be?
Good at ṣí ojú ẹ, ṣí ojú ẹ, mo fẹ́ mú ẹ. Oh God. Amẹ̀bọ̀, Amẹ̀bọ̀ ẹ ká sọ. We want to know you. You this faceless blogger òṣì. You be coming here, you be telling us gist, jazz. We want to know you, want to see you go, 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 go. Eh? So,
Mọ́mí jẹ́ ẹ jẹ́ àforí gbé good at wọlé kó lè kí wa ẹ kálẹ̀.
Terry, hello.
sẹ́yìn ò rí good at lókè ni.
Before that, please. Working for? Who have you been working for? Àwọn nǹkan tí wàá ṣẹ̀ ẹ máa direct ẹ sí. Ẹ gbọ́ bí tí Kúdà ti sọ pé Mummy J gan sọ wípé kí n mú wá, mo parọ́ fún Mummy J ní pé mi ò ní lọ́wọ́. Ṣùgbọ́n ẹ máa sọ pé kí ni Mummy J àti ẹ̀mí Kàrímọ́ àti Gudat wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ dẹ̀ máa ẹ máa láì tí yín kẹ́ máa gbọ́ náà. Ṣé AI nìkan tá à ń gbọ́ yìí ni? No. From the horse's mouth, and he is here with you, let him confirm it. Tó bá parọ́ fún yín, tẹ bá ní pé irọ́ lélẹ̀ tó ń pè fún yín, tẹ bá ní pé irọ́ ni, I will put it to you that gbogbo nǹkan tó lè máa wù kó lè máa sọ fún yín bẹ̀yẹn náà, irọ́ ni. So case close, case close. Èèyàn tó Google internet to search for some people's private part to mú orí àwọn ìyá méjì papọ̀ lórí ọkùnrin kan, ọkùnrin yẹn náà dẹ̀ dúró tì í láì mọ̀ pé òun gangan ló ń ṣe é, òun ló tún gbà ẹ́. Now ọ̀rọ̀ tó wá ń sọ lẹ́nu, ó wá lọ tó wá browse again. Look at the voice of Goodheart. Look at a placable picture tó lè fi máa defame ẹ̀ kiri. If you have good heart picture, the real one, bring it out. Otherwise, everything you have been showing them so far, you Google it and you browse it, you check, search for somebody that you can use as to defame Goodheart. Yes, and she has every right to sue you for defamation of character.
100.
So that is it. Please, I mute for now.
Music padà tì mí, ó máa ń ka ọgbẹ́, but na another thing she dey go test guy. Ìyẹn ti wá mọ everything. Máa ní ẹ máa wo gẹ́yì tó ń pa ẹ́ pé Lagata, you are lying, you don't have my camera down, you don't have my kìnìún kan kìnìún kan. Máa gbọ́, máa ní eléyìí tó yẹ pé tí má máa gba kìnìún ẹ̀ lọ́wọ́ ẹ nísinsìnyí, ẹ fún mi ní 5 minutes, máa gbà lọ́wọ́ ẹ nísinsìnyí.
Ṣé ń gbọ́?
Tèmi.
Ó tún lọ sí orí platform Àdùkẹ́ Ọ̀kìn, ó tún gbé mi sórí call. Ibẹ̀ ló ti wá jẹ́wọ́ bóun ṣe gba camera down bí. Tó bọ̀bọ́ yìí, nǹkan tó máa fi rán lẹ́wọ̀n gan ti wà nílé already.
Àbíkẹ́, àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń sọ̀rọ̀ wọn fún different people. Ẹ tọ́rọ̀ yẹn bá jáde pẹ̀ pé mo máa gba kíní, ó mẹ́pẹ́ everybody, àwọn mẹ́ta lájọ mọ̀ sí ń gbà yẹn, right? Ó sì ń sọ àbí ibẹ̀.
Yeah.
Wọ́n ti ṣe document ẹ̀kọ́ wálé, wọ́n ti ṣe wá gbà wá online lónìí pé ká máa dáwọ́ bọ̀ lóṣù.
Can you mute that? Because àwọn tí JK máa ṣì lọ bá wọn pọ̀, bí ó sì máa lọ bá Tèmi lọ kó béèrè lọ́wọ́ Tèmi. Máa gbọ́ o.
Wọn bí kíní ó ti sún mi báyìí.
Àwọn sọ̀rọ̀ lẹ́nu aláfẹ́ ṣe hangout.
Ìwọ́n ìwọ́n.
Erisi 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 bẹ́ẹ̀ ní pé ó ń pariwo, ó ranjú, ó fẹ́ náà send sí Westo tó ṣe dáadáa bí ó ṣe dáadáa.
Gbọ́ná. Kọ́kọ́ gbọ́ná.
Àbí ti Westo tó nǹkan tó ń wá kiri.
Kò sí lọ bá ètò ìjà wò.
Ó bèrè ní ó.
Máa gbọ́ o.
Wọ́n ṣe ní bèrè ni mo ṣe bèrè. Àyè àfáà bí n bá sọ ọ́ ẹ bá sọ pé mo sọ ọ́ rí. Bẹ́ẹ̀ ni ẹ sọ ọ́ rí. Lọ́wọ́
Gbọ́ tọkọ ẹ o.
35 yìí, báwo ló ṣe ń live, báwo la yí ẹ ṣe ń ṣe? Wọ́n ní báwo lẹ ṣe ní ìtì olè paná, ìtì olè pò tútù eléyìí ó. Òtútù eléyìí ní kùmọ̀, ó ní kìmí nínú. Ṣé ìtọ́ gbé ẹ̀sùn lánàá ló tún gbé ẹ̀sùn lẹ́nu? Àbọ̀ ti ṣe ń jẹ ọwọ́, àbí power ti ṣe ń hand. Minus 35 ní wá láàárọ̀ yìí, báwo ló ṣe ń live ẹ̀?
Máa gbọ́ o.
Ṣé
Láwọn tó mọ̀ gangan
bá lóko lẹ́gbẹ̀ẹ́ nínú time ìyá yí ẹ bá ta kù.
Wọ́n ní owó kó bá ta bò mọ́ ẹ.
Èrò skèrèbèrè skèrèbèrè. Àwọn àsìkò tí wọ́n máa kó fún yàn tí wọ́n máa speaking tongue.
Kì í ṣàwọn apọkọjáyé rè ni.
Ọkọ ẹ tó rán lọ sẹ́wọ̀n mo mọ̀
Àwọn wèrè tí yín náà wà ńlẹ̀, tọmọ ẹgbẹ́ yín náà wà ńlẹ̀.
Ó wá mọ̀ mọ̀ gbá àwọn ọmọ ẹ̀ sórí kọ́.
Pé kán ṣe kí ni?
Ó gbé wọn sórí kọ́. Kọ́ lè kí n lè dàbí èèyàn burúkú lójú wọn.
Ah ah.
Mi ì dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ mọ́. Ìyá bí ó mọ ẹbí mi ni mo ṣe nǹkan yẹn.
This thing kò tiẹ̀ jọ mọ́ ẹ. Ṣèbí ní lè máa tiẹ̀ gan ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò jọ mọ́ ẹ. So nísìnyí, ṣé mi náà ni mo tún lọ sọ fún Tèmi kan sọ nípa ọkọ ẹ̀? Ṣé mi náà tún ni? Èmi dẹ̀ tún lọ mú ṣẹ́gun lọ́dọ̀ Tèmi. And see, you need to see the comment section of Tèmi platform gbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀. Bí a kì í máa kà síta, àwọn èèyàn ń drop location JK.
Ṣé ṣì wà ń bẹ̀? Tèmi yẹn ṣì wà ń bẹ̀ àbí?
Ó wà lọ́wọ́ mi, mo screen record pẹ̀lú comment.
Ok, no, girl yẹn ṣì wà lórí live àbí?
Which girl?
Tèmi's platform yẹn.
And now, me right now. Yes.
Yes, mommy. Ṣé ó ti dé Naija nígbà tí
Kí ni orúkọ ẹ̀? Mo máa lọ síbẹ̀, mo máa lọ gbègbè lẹ̀.
Ṣe tún gbọ́ bó ṣe máa ń lọ kiri nìyẹn tí atẹ́gùn bá ti fẹ́ ìdí ẹ̀ síta. Ìgbà tó yẹ pé JK ti ń gbẹ̀mí òun gbóná ló bá lóun tún fẹ́ lọ gòkè sọ́dọ̀ Tèmi platform, òun fẹ́ lọ debunk ọ̀rọ̀ Tèmi ń bẹ̀.
JK, Temi now, Temi official 3.
Àmì ọ̀rọ̀ JK.
Tèmi official àbí?
Yes. Ó sọ bàbá ńlá débi ìyá Temi, àmì ìyá JK, débi àwọn àbúrò ẹ̀, everything ló sọ.
Ó sì ń sọ àbí? Ibẹ̀ mo wà báyìí.
Kì í ṣèní ló sọ ọ́. Èní kọ́ ló ṣe live eléyìí fún náà, àná àbíjẹta ló ṣe live eléyìí.
Sis, sis,
Mommy. Mommy. Mommy.
Ẹgbẹ́ kan yín mọ̀ bọ̀.
Kí lẹ sọ? Tẹ̀yìn ará ilé, ẹ máa bá wa sọ ọ̀rọ̀ títí nǹkan tá a ti play, a sì tún padà bọ̀.
Yeah, please, any observation, I mean, contribution so far, submission to what you've heard so far, please. Princess Remy, Ebani Kotefe Soma, Sister Bami, Amebo.
Did you
If you know you have something to say, you can please, you have the floor.
I got on everyone in the house. Good afternoon. Hope we are having a good day anyway. What me I would like to say, what me I would like to say is the same person that is feeding Gudat is the same person that was feeding Temi.
Good, good, good.
What's the mean? Mommy.
Àwọn méjèèjì lè má mọ̀, but with the way tó ṣe ń act yìí, with gbogbo nǹkan tá à ń gbọ́ yìí, pẹ̀lú orúkọ tó ń change, tó fi wá ń type under people's comment section, tó tún pretend bíi pé òun kọ́, ó ṣe pé òun ló ń feed it, because how will Temi know everything down to JK's family, deep down to that level, tí òun àti JK nìkan dẹ̀ lọ ti discuss nípa ọ̀rọ̀ yẹn? How did those ones know? It's the same person that is feeding the two parties. Ó wá fẹ́ máa pretend pé there was nothing at all. Ó jẹ́ èèyàn kan tó yẹ pé schemer is a real schemer. Keep quiet, I'm talking. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ real schemer. Ó jẹ́ èèyàn kan tó ń scheme. Ó ti plan nǹkan tó fẹ́ ṣe.
Ó kàn wá àwọn tó máa lò láti fi scheme work it together and to make it happen. That's what I mean I see pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Thank you. That's my own suggestion anyway.
Nice one. Nice one. Thank you very much. Any other? So I know that we shall still get to your side, Queen Bella, but just keep it cool. We shall get there. So let's wait for Jake, I mean, for Buddha to continue.
Sure. I'm All right.
So in the absence of
Thank you.
Right.
Hayat, be you anybody. If you need my postcode àtàwọn ẹmu ẹ àtàwọn ajẹ́ ẹ, I will drop it for you. Tí bá fọ́ fún ẹ kí gbá. Be you anybody. Ṣó ń gbọ́? Tí bá fọ́ fún ẹ kí gbá. Ìwọ gangan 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 ó ti ṣe ti pẹ́. But I dey cover for you as a guy. But ọmọ, na only me and you Arifa give Perkins video. Ó dẹ̀ daṣẹ́ yẹn síta tatatatata. So you come think say I come keep quiet. Perkins na my nigga. Ṣé o ń gbọ́? Nǹkan tó ṣe àti báwí ní Zanga. But you still do say you smart. O tún wá tún fẹ́ máa lo ODM ajá àbí? Má fọ̀. We dey game.
Get their nude and yet you will still share their nude around. Who does that?
Obìnrin tí bá tòsí J4M yìí, kó gbé nude mi jáde, kó gbé anything jáde.
Bad.
Obìnrin, la challenge be this open challenge. So gbogbo ọ̀rọ̀ yẹn kò sí bẹ́ẹ̀. Wọ́n á rìn kẹ́ pẹnu pọ̀ kẹ́ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe fẹ́ni tó ń da J4M rú. Mohbad, peace be unto you. Wàá gba justice lágbára Ọlọ́run bọ̀. Àwọn ẹ̀yà àgbàlagbà tẹ́ ṣe kámẹ́rà dà ó wà nílẹ̀ bí yẹpẹ́ o. Eléyìí kéré o. Ẹ̀yà arúgbó tẹ́ ń tẹnu tatatatata tẹ́ mo yìnbó sọ. Gbogbo wáńkàn wáńkà yìí ó wà lọ́wọ́ mi, mo ń wò ń bí rẹ pé mo dákẹ́ látàárọ̀. Ẹ má wọrí. Ẹ jẹ́ ká jọ máa ṣe sí ààrẹ lọ. Ẹ ti mọra yé o. Bella ti dá sí mi o. Ẹ mọra yé ẹ̀yin tẹ́ ṣe pẹ̀lú Bella o.
This thing is just being bastardized actually, because I don't think there's anything bad exchanging contacts. We meet to part and we part to meet again. Ṣùgbọ́n wọ́n kàn bastardize ẹ̀ ní just because of what? Yes. So in one way or the other, as Miku Gongon has rightly said now, I too I challenge. If I've ever done anything or had any camera down with anybody, I challenge anybody. Lórí ìtàláwà yìí or anywhere, mo challenge ẹ ní. Anybody, anybody, if you feel you have that guts or you feel I had it with you or you had it with me, bring it out. Bring it out.
Èmi náà challenge Hayat to the few moments tí mo share pẹ̀lú ẹ̀ tá fi máa ń sọ̀rọ̀, tó fi máa ń tú àwọn àṣírí fún mi, tó máa ń kó evidence fún mi. Tèmi náà bàbá iṣẹ́ ní camera down, bring it down, bring it out. Ó dẹ̀ ní oníbì kan tí mo ti ń fẹnu lá òbò, please post it and bring it out. Tó bá wá gbé jáde Hayat, tó bá camera down àbí o tẹ ẹ ever sọ pé mo bá iṣẹ́ camera down àbí mo bá iṣẹ́ camera down rí, àbá tẹ ẹjọ́ sọ̀rọ̀ lọ end yẹn tó ti ẹjọ́ mọ́ kámẹ́rà, ìwọ gan fẹnu ara ẹ̀ confirm ẹ̀ pé o máa ń fún Good Heart ní respect yẹn lọ́tọ̀. Màá tún bá èmi kọ́ ló sọ fún o, èèyàn ló sọ fún ẹnìyẹn send ẹ̀ sí mi, màá tún play yẹn náà. Ó ní o máa ń respect Good Heart torí pé kò ever gbé ojú sílẹ̀ débi pé ìwọ gan máa fi ìlọkulọ̀ lọ Good Heart. Pay for that, you respect me for that. So tó bá wà lọ sọ pé oníbì kan tí mo ti ń lá òbò àbí tí mo ti ṣe camera down pẹ̀lú ẹ̀, tó o bá gbé síta Hayat, ó máa fi ọwọ́ ẹ̀, ó máa fi sin àwọn ọmọ méjèèjì tó bí ni. Wọ́n fúnra ìyá ẹ̀ onífìlà Gucci, wọ́n máa fojú sunkún ẹ̀ tó o bá gbé
Check it as
ọmọ méjèèjì tó bí wípé bí mo bá ẹ ní camera down yìí tó fẹ́ bòmí àbí tó fẹ́ gbé tàbí ó wà níbì kan àbí mo fẹ́ nu láòbò bó ṣe sọ, ọmọ méjèèjì tó bí sísá òsì wàá mọ sàárè wọn. Àmọ́ tó bá yẹ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàrin màtí ẹ rí, o ò ní mọ sàárè ọmọ, o ò ní sunkún lórí ọmọ.
I see that.
I'm almost done. So you're gonna turn like this.
Sorry, good. Can I talk? Sorry.
Yes, sir.
Yes, thank you. Sorry, Mommy J. I just wanted to say, because if I understand what you guys have been saying, like what Ayelujara said and what you said, Good Heart, that if there's anybody that you know has your camera down or you've ever done camera down with them, you should come out and debunk it and whatnot. Is that what you guys were saying?
Yeah.
Good.
Yes.
All right. So I just want to put it out there. Like, I've never had anything to do with any of these crazy men, like any of them in this Justice for Mohbad. And I've always made it clear, like I stated it from day one, that, if there's anybody that I was affiliated with, they know themselves and you people know them. So, sorry, you people know the person I'm talking about. So there is no way, and I don't have issues with this person.
Mm-hmm.
This person doesn't have any issues or reason to, like, shame me whatsoever. It's just random rejected animals that don't know how to take no for an answer. In this Justice for Mohbad, there is Abiyamo Association. Why can't the men sit down and talk to themselves and how they conduct themselves before young females? So please, I urge you that is saying that I sent you this, I sent you that. Please bring out my camera down. You that knows you're an expert in screen recording video calls. I'm an expert too. Please come out and show me where and when. Do you understand? We had camera down. Show me everything. Do you understand? Because if you think I was a fool, you were dafter than I ever could ever imagine. And so if you know what that means, know that you're on the fucking chopping block. Whoever you are, you shameless men in Justice for Mohbad. Thank you. I will talk later. Let me calm down.
Just take it easy. We will get there. I know right now they are all peeing in their pants. They are already peeing in their pants. They know themselves.
And before we move on, the two women involved, I can remember the time tó ṣẹlẹ̀ sí Ìyá Ifá. Ìyá Ifá dì lọ gbé ọmọ kan ṣépè lórí ọ̀rọ̀ yìí. Now you are not directing, you are venting all your anger, your aggression on someone that did not offend you. Gbogbo nǹkan tí wọ́n sọ so far sí wọn tí mú orúkọ Kàrímọ́ jáde. Wọn ì mú orúkọ Kàrímọ́ jáde. Mo dẹ̀ gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ nípa bíntín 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 nìkan. Now I will divert, I mean, I will have to shift your attention to another side. Now, Bíntín, you opened your live show one day. You pasted some medication saying it was Karimo that sent it. Now, Binti, last week we had a session here. We asked that question. She said, who is that she? Karimot said, she did not send any medication to Mohbad. Now, Binti sent. Ta ló fún ẹ? Failure to produce that person, then you know the cause of what buying Mohbad. I challenge J4M, all you hierarchy in J4M, ẹ mú Bíntín, ẹni tó fún ní medication yẹn, kí Bíntín monitor yẹn jáde. If truly, èmi náà tẹ̀fọ́ á mọ̀ báyìí, if truly it is this same person ló fún ẹ yẹn ló fún ẹ, mú ẹni, bring out your evidence and your proof. Failure to do that, I challenge you, ẹni tó send the medication yẹn fún ẹ ló ìwọ gangan ló mọ̀, ó mọ̀ nǹkan tó pa Mohbad. Ẹni tó send ẹ̀ sí ẹ yẹn, ẹ trace onítọ̀hún lọ pẹ̀lú Bíntín. You spoil somebody's name. You defame someone, tarnish somebody's integrity, toy with people's mentality, all in the name of applying emotion to what happened to that young guy. Ẹ wá ń sọ di pé à ń catch cruise ni, àfi ń while away time ni. Wọ́n wá sọ wípé ológun lolúwa nítorí pé ogun orúkọ rẹ̀ náà ogun ni. Ẹ bó ṣe ń jà yẹn lọ́sìn recognize pé justice yìí ń lọ. It's so bad. If you had applied righteousness from the beginning, ó ṣeé ṣe Àti rí justice.
Ní pè mí o, má pè mí o. Àyà tí má pè mí o. Mi ò gbé kọ́.
Ó ṣeé ṣe.
Ó fẹ́ fi nǹkan sẹ́nu bá mi sọ̀rọ̀, mi ò gbé kọ́ ẹ, má pè mí. Má pè mí.
That do that.
Do the needful. Àwọn tó yẹ kẹ́ channel energy yín sí.
Ẹ screenshot evidence kọ́ yẹn o.
Mo ti screenshot, àyà tí pè mí o.
Channel your evidence, I mean your energy to what can lead us to justice.
Àyà tí má pè mí, fóònù mi busy. Mo ti gbé parrot mi, màá sọ̀rọ̀.
We have embarked on it. We aren't backing out. We are not backing out. Ẹ bá ti mọ̀ kẹ́ má ṣe ẹ ṣe tó dáa pọnmọ́ yín lọ́wọ́.
We are not backing out o.
This place,
Ẹ ìwọ ló bẹ̀rẹ̀ o, Hayat. Mo dẹ̀ ti sọ fún ẹ pé ṣẹ́
you ask for it.
mi ẹ̀ gùn.
Khalid, torchlight dà.
Ẹ jọ, ẹ má sùn o, ẹ má sùn o. Èmi fẹ́ play evidence tèmi bí o.
Orun kẹ̀ ó léwu.
Ayé.
Ṣí net yẹn padà dá.
Princess, ẹ mute, ẹ jọ.
Okay, na you make you grow up. All these people. Shey na by force make you
Ṣé táwọn bàbá yẹn ni ikú gangan? Ṣé táwọn bàbá yẹn ni?
Ayé àti ìwà lórí ẹ.
Every time na fight, fight,
Ṣé Tayat ni?
Ẹ àti ìdáwọn bàbá
fight, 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 na go dey fight.
Ẹ má ì tí jẹ́
yẹn.
Shey na must, na
ká ṣe ti J4M.
Ẹ má ti
by force?
Ẹ jẹ́ ká
jẹ́ kẹ́ jẹ́ kí good at parí tọ̀dọ̀ ẹ̀.
Eh,
ẹ
You are now having God láti máa sọ pé àwọn ọkùnrin tó wà lọ́dọ̀ Kàrímọ́ yẹn, ta lẹ jẹ́?
go and for another thing. No be every time.
Ta lẹ jẹ́?
You still young.
Ẹnu lẹ́pẹ́ ni.
Ayé, ẹ jẹ́ n play ẹ̀. Ọ̀rọ̀ gúdà, ọ̀rọ̀ Hayat náà la ìwà lórí ẹ̀.
Please do that. You can continue, good at.
Ọ̀rọ̀ Hayat náà la ìwà lórí ẹ̀.
Okay, na you make you grow up. All these people. Shey na by force make you dey
Good at, are you there?
Eh, every time na fight, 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 na go dey fight all those things. Shey na must, na by force? Eh? Go and look for another place to play now. No be every time. Shey you still young, man. Do you want these people to give you hypertension or something? Every time fight, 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 fight.
A gbọ́ o, focus. Ah.
What I want you to do is I want you to be a bigger person. I want you to look at me and focus on me. Okay? I will not betray you. Focus on me and let's leave all of these things. You have said whatever you want to say in the morning, which is fine. That has opened me up. If you didn't say all of those things, I would have known. I would be scratching my head. Is it Andy? Is it Lizzie? Is it Bella? Is it this? I will be scratching my head. All right? But please, when a child is behaving like a child, let all the adults around tell him that you are being childish. They think you are mad, but I know you are not mad. So whatever you are doing,
A lot of people know that I'm not mad. So
yeah, I also know that you are not mad. You are just a very,
he's the mad one.
ẹ focus, focus, focus,
you are just a lovely.
Focus gan àmọ́ lè tán ṣe. A ní kẹ́ play tàyà tí ibi tó ti ń bẹ̀.
focus. Ẹ má ì tí play voice àwọn people yẹn.
You dey play another one.
Ẹ má ì lọ síbẹ̀ yẹn.
Ah.
Ẹ má ì lọ síbẹ̀ yẹn rárá.
Kò tí ì dé gbogbo bibẹ̀ yẹn àti ẹ̀ tí ì débẹ̀ yẹn, ó sì jìnnà.
Àìtí débẹ̀ yẹn, táwọn yẹn náà pọ̀ lọ́tọ̀. Ẹ má ì débẹ̀ yẹn rárá. Ẹ jẹ́ kó ṣì wà nílẹ̀. Ṣóye yín? Ẹ má ì débẹ̀ yẹn. Ó yá, good at ẹ continue. Díẹ̀díẹ̀ la máa ṣe, ó pọ̀ gan. Ẹ má ì débẹ̀.
Àmọ́ wọn ò lè kán wa lójú. Wọn ò lè kán wa lójú. A lè sọ fún ẹ pé ó dáa ti fẹ́ pa ṣó, ó dáa ti fẹ́ pa ṣó sí.
Máa já gbogbo ẹ̀ mọ́ra wọn ni kò dẹ̀ ní ṣe kínní. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣóye yín? Ẹ má.
So Bella, please, I want you to confirm this too. Torí ọmọ Bella yìí, ó ní nǹkan tó ń fojú ọmọ yìí náà rí. Ó yẹ kí n ti get in touch pẹ̀lú ẹ̀ tipẹ́, but because ó ń bá ìyá àti ṣe, òun lèmi náà ṣe ń wò from afar, because sometimes you might want to help and ẹ̀ ní mọ relationship tóun àtẹnìyẹn tán jọ ní. Àwa dàbẹ́ ni pé ẹ̀yin ni ẹ fẹ́ máa dà àárín wọn rú, lèmi náà ṣe rọra ń wò. Ehem, Bella, there was a time Hayat was threatening you, right? Yes or no?
Yes, that was the time when I have that audio. I haven't sent it. Oh my gosh. Yes, I have that audio. And then
Please, can you play it? Please.
let me look for it. I have to look for it. I haven't selected it yet.
Okay.
I have to look for it.
Okay.
I have that audio. So this was when, this period was when he had, so unfortunately, Lagata, you always have to come and mix. When Lagata was dragging me last year and Select never came out or opened a live, do you get? And everything.
Yeah.
So he was coming behind and chatting me up and saying, oh, Sele is dating some other lady, blah, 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 blah. Sele's not going to come out to like fight for me or defend me, even though he knows the truth, blah, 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 blah. I was like, okay. There were so many things he said. Like, I don't want to go into that because that's not what we're talking about now. And then he used that to like, try to like whisk his way in, try to say that, oh, he wants to be in a relationship, try to chat me up, in that manner. I'm sure you saw some of those chats, right? And everything.
Yes.
And then that was when he like asked to like, see my nudes and everything. I was like, ah, I don't understand for what and everything. And so I sent him a one-time view of a video that I found on the internet. And I sent that to him. I didn't even know that he went and recorded it. And then he sent it out to Lee, the girl that he was dating at the time. Do you understand? So during that period, he kept telling them that, oh, that he has it coming for me, that I will not come out and say anything on anything regarding justice for Mohbad or what anybody's doing to me behind closed doors and everything, that he's going to like expose me and stuff like that.
Yeah.
I was like, what are you trying to expose? Do you understand? And I remember vividly that the lady Lee, she was like, oh, that they set me up, they set me up, they set me up.
Yeah.
And later this year, Hayat confirmed that he sent that video to her, but the problem is that they think it's me. I don't have, like, it doesn't show my face. It doesn't have anybody's face on there. And I know it's not me. Do you understand? So
Yeah.
he did threaten me, telling me that, oh, he's going to see what he's going to do. He was like, because I remember I reached out to that Auntie Mosu then. He was like, oh, I went and reached out to Auntie Mosu that I should wait and see what's going to happen to me, what's going to happen to me. And so I'm even like alarmed that right now you guys are at loggerheads because you refuse to do what he wanted you to do concerning defaming me and tarnishing my image. Do you understand? And he has been acting cool the whole time. Like the whole time, the whole time, whole time.
You know we stopped talking because of you.
That's ridiculous because he was there behind closed doors telling me that. Because I told him this year, I said, I don't want to have anything to do with Justice for Mohbad or whatever is going on, whatever saga is happening. I have a lot to do this year and I need to focus on my life this year. Do you understand? So,
He forward the video and the picture to me. Then he asked me to post for him.
exactly.
So I'm like, why?
Exactly. So,
So I'm like, if you guys dated, then why do you want me to post and nude?
no, we did not. We were not dating. No. Ah, Jesus wept. We were, hey, we were not dating. That's to tell you. So he kept like persisting, right? And then I told, like, he knew about the Lee girl at the time, right?
Yeah, yeah.
I don't know if you or Mommy J have that, those chats, right? And I was like, oh, if you like her, let me talk to her and see what she's saying. Do you understand? Because you are Celeste's friend. I was involved with this person. There is no way in hell or in heaven or on earth that I would ever engage you in that manner. It's unheard of. I would never do that. I don't do things inappropriately in that manner. Like, there's no way it can happen. No this and no peace. He went to Sele, washed his brain, went on Sele's life, started bashing me and saying all manners of things. Do you understand? With the whole situation. And so Sele is always oblivious to things. And I don't know why. Like, it's ridiculous. And it's really like annoying. Like, it's darning sometimes. So I introduced him to this league so that they can be going and be going, because I'm not going to get myself entangled with him in that manner. And if you look at those messages and those chats, like, trust me, they were like ridiculous, because it's obvious that one person was like needing something more than the other. Do you understand? So I sent all of that to Ikugongo, to a large extent. And so, yeah, he did threaten me, saying all those things. And I was like, what are you threatening me about? Like, so it was even this year that I knew that, oh, Binti was like, oh, you need to fight Hayat. You need to fight Hayat. I'm like, I don't know, what did Hayat do? What did Sele do? I'm confused. Like, they haven't said anything to me. And these people are behind closed doors acting like everything is all cool and hunky-dory. But they come on TikTok and then they try to like, put on a facade, like there's nothing going on or they're actually good, right? So that's how everything led to this.
Mm-hmm.
And he also, in the audio, there was an audio that I called him about, yes, regarding that video. I remember Aduke was the one that was trying to like, sort out the whole mess. And I said, Aduke, she should wait. That let me call Hayat and I would have evidence of the recording and everything. At that time, Before like I even called him, I'd already debunked it on somebody's live that that's not me and whatever it is that he had. Thank God I was smart enough to not be stupid and actually like send my actual like body. Do you understand? Or even anything like of that sort.
Yeah.
Do you get? And so I called him and I recorded the conversation. I recorded the conversation, right? And I sent it to Aduke afterwards. In that conversation, I was like, oh, why did you send my news to somebody? Why did you do this? Why did you do that? Because I was trying to get the truth. Like, I was literally trying to get the truth and the bottom of the truth. Because I was not going to come at him and attack him and say, oh, why did you send something to somebody? Who did you send it to? Blah, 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 blah. He would have been like, oh, okay. And if I said, oh, that wasn't even my nude anyway, he wouldn't have outed the person that he actually sent it to. So he sent it to Lee. And he has gotten her in trouble because I have evidence of her threatening me. I have evidence of her saying that she set me up in audios and all that type of junk. And this girl is a young girl. Do you understand? He even showed me the girl's nudes too, said that, oh, he's going to do.
Yeah. I have it too.
All right. So I think that's enough for now.
And he told me the girl has
Yeah, so whatever he sent you, please, I want to see it because if it doesn't have my face on it and it's not me, then I cannot claim what is not mine. Do you understand?
I have two video from your end.
If they feel like
Your own is two.
okay, yeah, if it's really me, no.
I'm sure you know. If you know, you know.
I don't like the thing is I don't even because I don't remember like those things because I know well that you know it wasn't me. Do you understand? And I was being smart because there was leading conversations after that.
Yeah.
I don't know if you saw those conversations, right? Yeah, I literally was playing my own game at the same time because ain't no fucking way. Ain't no fucking way. I'm sorry, Mommy J. So sorry, I didn't mean to say the F word. But yeah, that's what led to all of this. And the audio, yeah, the audio will play later. It wasn't just him in the audio, it's a bunch of other folks. In that audio, when I asked him about it, he was like, oh, he doesn't give a fuck, he doesn't fucking care. I can do whatever he wants to do. He's not sorry. He did what he did. I'm like, why?
It's like that. It's never so very, very rude motherfucker.
I'm like, why did you like why did you like why are you doing all these things? Why? I just one reason why. Just why?
Very evil.
Zero reason, not no explanation, nothing whatsoever.
And very selfish, oh, very selfish.
It's foolishness. Don't worry, his own will come out. All right, you are the master of screen recording. Know that the people that know the work that your father used to do, eh? There are some people that completed it and they are still alive today.
We'll post his own dick too now, since you know how to post ladies' pussy.
So, and of course, of course, of course,
There's this one, there is no mercy for wickedness now.
of course, of course.
And please, the voice note you have with you, please just look for his own session. Go to his own file where he was begging you not to expose him, where he was pleading, seriously begging you not to expose him, not to go outside to debunk anything. You should just let it slide.
Mhm.
Please, you have to do that too.
Yeah. It's the funny thing is, it's like there's evidence in audio and evidence in chat. So that one, yeah, there are.
Mm-hmm. Yeah.
I sent that already. I sent the evidence in chat to Ikugongo. So
Is it not the same Sky Lee that debunked where Lagada's
yeah, so the problem,
Yes.
situation?
yeah, so that's the problem I had. Like, I was totally stigmatized in Justice for Mohbad. Like, every time Isabella wants to talk, don't let her talk. She's talking rubbish. She's saying this. She's saying that. She doesn't have evidence. Like, don't let her speak. She's condescending. She's rude. She's arrogant. She's blah, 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 blah. That's what they've been doing the whole time. What they are dragging Lagata for today are the issues and concerns that I raised around, in fact, earlier last year, around April, or yeah, March, April last year. So it's just crazy how people can just be so stupid and double standard, double sided, and very weird.
I have said so much.
Like, it doesn't make any sense. At that time they were dragging me, calling me all kinds of names. And I'm seeing those same people today bashing on Lagata and saying all manners of things about him. I'm like, wow. So if you so you know that you said sorry to me behind or wherever, and you know that you're still acting stupid, you're done with me. I don't care what happens.
Okay, so the reason why I said
So the camp of those critical thinkers now, they passed the judgment supporting Sky Lee. Why is Sky Lee Involved in Lagata and same time involved with Hayat. Irú àwọn èèyàn wo gan ló kó jọ sínú justice yìí gan-an? Same person, same person with Lagata, same person with Hayat. Àwọn méjì tá a gbọ́ nìyí. These two people la gbọ́, ta lẹ́nì kẹta, ẹnì kẹrin, ẹnì karùn-ún lórí Skyly yẹn nìkan. Wọ́n wá ń pass judgement yẹn lọ́gbọ̀n lọ́jọ́ yẹn, pushing Lagata to the mud. Ẹ dẹ̀ máa bẹ̀rù Ọlọ́run now. I don't know Lagata. I don't think I'm ready to know him, because in every involvement, orúkọ ẹ̀ máa ń wà ń bẹ̀ ṣàní any encounter, he is always involved. Kí ló dé? Is his name centered in, is J4M centered on Lagata? Okay, let's proceed.
Okay, Bella, the reason why I said I stopped talking to him, because there was a time he called me and said, maybe you were blackmailing him, that you are aware he's dating Sky, yeah, and still you force yourself on him to the extent that you send.
Ah.
I mean, because I will still get to the audio too, so let me just explain ahead now in advance so that when I get there, I won't need to explain again. So he said you are aware he's dating a Sky and you still force yourself on him to the extent that you sent nude to him and all that.
Mm-hmm. Mm-hmm.
And in return, he has to punish you. That is why he distributes the videos out for people to see. So he said he sent it to Binting, then Binting sent it to Morayo, then Morayo is threatening you with the video as well.
Oh, really?
You know, I felt bad, like I even Morayo as a lady too. At least Morayo was supposed to like support you. So
No, Hayat has her own nudes as well. I've seen that one.
I have her own too. I have Morayo too.
Okay, good.
He sent it to me.
All right.
He sent it to me.
Mm-hmm. All right. So wait, I want to say something. Yeah, I want to say something, right?
Close your mouth, close your mouth. I'm confused with all these voice notes here.
Hey.
So, yeah, like the funny thing about justice in total, like when you're looking for justice, you're trying to find out what happened, when, how, and where. You deal with dates and time. That's how I deal with life. And so there is evidence. I'm just waiting for when Ikun would have time. Where Hayat crawled and crippled in April when Lagata came out last year. Lagata was dragging me profusely back to back to back to back, saying, oh, Isabella, camera down, this, da, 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 da. And Yeye Kudi opened her live trying to defend Lagata that time. And then Binti opened live. Hayat was there, Damba, a couple of other people were there on that live. And we were dragging Lagata and all kinds of things. And then Hayat was like, oh, where is Sele? Where is Sele? Sele is not here. This, da, da, da. There is chats, evidence of where Hayat is bashing Sele and telling me how mannerless Sele is and how Sele is not a man, that he's supposed to be fighting for me. He's nowhere to be found. He doesn't care. And then he broke the news about this lady that Sele was dating. And I said, I already knew about that because I think Binti or Pizzo had already mentioned something like that to me. Or I kind of noticed the lady and I drew back from Sele at that time. So, there's timeline. There is timeline. Timeline when he came at me and told me all these things about Sele, made me feel like literally like bad and how, oh, he's the one that is the alpha and the omega. And I'm like, bruh, how about Lee? And that girl, he gave that girl the impression that, oh, he never had conversations with me about her. Like telling me, oh, how, like me and her, like he was say, oh, have you spoken to Lee? Please call her, add her to this call, or let's be on a three-way call, and blah, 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 blah. Give her the impression that I was the one coming at him, like so desperate for him. My nigga, you're joking. I don't roll with your kind. No, this ain't no peace. It's not hard.
He hates rejection. Hayat hates rejection.
Okay, so there is timeline. There is chat evidence in timeline where he bashed Sele, and then right after that, he's trying to like skew his way in. And right after that, Lee is, you know, I set Lee in motion in our chat. There is timeline, dates, time and year, month as well. And so all of this stupid nonsense that everybody tries to do with Isabella, this, da, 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 there is timeline evidence. No this and no peace.
Do you understand? It's only like hearsay, hearsay. Do you understand? So when we see it, maybe now I'll probably have to like expose that part of how like he really resented Sele. I don't know why. Whether it had anything to do with me, I don't know. But I don't even know what I ever did to Hayat. I don't know. That's not the excuse he told me. The reason he told me that he shared whatever he shared with those people was because that me, oh God, Hayat is such a fool. That me, I went and lied against him. That I said him and Sele would do juju on the league girl to love him when the girl goes to SA or if the girl is in SA or something stupid. I said, Hayat, are you daft? How old are you? 4? What is the basis of that? Like, I'm confused. I know fully well that, yes, you know Sele, but I know fully well that you have not seen him in so many years. So many years. And you are in the same area. Every spot is Sele, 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 Sele. I know that you have not seen him. So why would I like think that, okay, whatever I said, I meant it. And that was not what I said. I said love portion. I didn't say juju. I even said Sele will pray for her and she will fall in love with Hayat again. Because the Sele will wed them. That was everything in the context of what I said. You did not bring it to my attention. You were just ranting like a mad dog. And because you felt, oh, I have her nude. This is her nude. Ah, she sent me this. Ah, now she be this. Let me send it to everybody. You are a fool. You're a fool. And if you don't die before time, you better haunt my life. You better haunt my life. You better do. He was there saying, oh, Binti's address. I was saying, ah, Binti, I don't have time for Binti. I was talking about other things. I was like, no, Binti is important. I said, okay, fine. I'll look for Binti's address. I have Binti's address. I know everything that I need to know. Because guess what? Binti was in Alagbon. My brother was there in Alagbon and SP. And he knew Binti there. If I needed any information, one dial. And I have it, but I never gave it to you. I'm not a fool. You are the idiots.
Okay, thank you. Ìyá wa Bella, Olórí Bella, thank you. Okay, as I was saying, kí ni mò ń sọ náà? Okay, so Hayat sent me your nude.
No.
So Hayat,
I had sent you videos and pictures of stuff that I sent to him.
okay, so he told me the nude is for you.
Yes. Okay.
Then so he was like I should post for him. So he wants like I wanted me to post the nude video, the picture, like I should create Telegram app or something to post it there and put like a teaser on my TikTok handle for people to go and see. So I'm like, ah, you guys, you said you guys dated or something. No, he said no, that you did Ojukokoro longer throat, that you are aware is dating Sky, but still you force yourself on him, and that's the reason why he has to play along. You know, he went to Aduke's live stream too. I will play it next now to explain that he played a mind game with you because everybody was like, oh
I was there that day. He thought I wasn't listening. I didn't understand the Yoruba.
yeah, I was on the phone with him too. So he went there to
Oh yeah, I was there that day. He did not know who played him, who he played him, who was the person playing mind games. Because there is evidence in timeline. Evidence in timeline. If you told me Sele was bad in April, you were onto me in the month of May.
that
And in the month of May, later that month, you were onto Lee. I have everything in timeline record. So don't even try in any, and plus audio recordings, Hayat. I'm not a fool. Where you thought I was saying, ah, I believe you, I trust you, I trust you. Nah, because I know you're a demon. And if you're not put to death, I've said it, haunt my life. Haunt my life. Idiots.
Okay, so I refused to post it. I'm like, ah, èmi ò lè post o. Ah, you guys are friends now, even though you are not dating each other again. So which one is you want to post is you want to post a nude and all that. So then he explained to Aduke like because people were doubting you, like you are too hard to get, you are playing hard to get and all that. But for him, he won't like it won't take him like 5 minutes or 2 minutes to get your stuff. So that is why he played a mind game with you. So he forwarded all the videos to me, your chat, your sexual conversation,
Yes.
like leading each other on and all that. So it was like, okay, if I can't post the note, then I should post the voice note, the voice record, just exactly what he did to JK. So I'm like, me, oh, I cannot post it. Mi ò lè gba irú ẹ̀ náà tán bá fi lọ èmi náà. So from there, I started giving him attitude. I hardly talk to him. It's when I like, I will pick his call. I will talk to him once in a while because I know all his life is about dragging, posting people's nude, manipulating, scamming, and he's full of lies. So me, because I already have enough, like I have enough already. So I don't even have storage on my phone again to store anything. So it's only when I want to hear gist from him, that is when I will call him and talk to him. Just to say hello to him, he will start downloading what everything you did not even ask him, he will start downloading it for you. So whenever I want to call the phone, I have to make space on my phone because sometimes I might not even have interest of what he wants to tell me. And when I have interest, I will have to like get it to like, okay, this I will need this in future and all that. So I mean, I don't advise this goat tire. Kò ń gbọ́rọ̀, etí ẹ̀ máa ń di. Even the little moment I spend with him, mo change the life ẹ̀ díẹ̀ because he has this childish behavior, very rude and selfish. Ó dẹ̀ lójú kòkòrò and is full of jealousy. This same idiot will go to my aunt and start telling me, unfollow this one, unfollow this one. Why are you following this one? Why are you doing this? I'm like, ah, kí la gbé, kí la jù. So because I refuse to help him post your stuff, oh, from there, he started having me in mind and we stop talking as before again because I'm like, I can't do this. And like, there's no point like lobbying or doing anything with him. So I let it be. Then before I know, the next thing he will call me again and be like, hey, there's another this person that is threatening him. Oh, they are beefing him. They don't like him. They hate him. They want to do this. I should see this. I should see that. He's always sending.
Same thing he says to me and other old fools. That's what they used to do. Ah, Isabella is hard to get. Then they would be talking to each other, trying to figure out, oh, who is going to be next? Who is going to try, whether old or young. All of them, to the point that I now have all their oko because they were so desperate to see how Isabella will fall. They were so desperate. All of their oko, everything, that all of them, all of everything, shege.
Shege bá.
Pizumo, welcome o. Pizumo, your own self dey here. Welcome. I see say you don enter. Welcome.
Ah, àwọn náà máa gbọ́ voice note títí wọn.
Your own self dey here.
Òun máa náà máa ń fi ìyẹn jà pé ọmọ ìta army, ọmọ ìta army tóun bá ti dẹ́kọ̀ọ́ nǹkan iṣẹ́ tóun máa fi pèsè mọ́ ṣe nìyẹn ń tiẹ̀. And you know these guys, like when you're around them, you call them your brother, you act nice to them, you always laugh and all that with them on live stream. But behind closed door, wà ní bíntín tọrọ owó, bíntín bẹ́gibẹ́gi ni, bíntín ìwọ ló fún lówó oúnjẹ tó jẹ lánàá, ìwọ ló fún lówó ọ̀kadà tó gbé lọ bíṣẹ́. Pizumo ọmọ ọ̀tá army tó máa ń lo Nàìjíríà ni. Ó fẹ́ fi Pizumo gbé bíntín, èmi náà ni mo bẹ̀ pé à fi bíntín sílẹ̀ o, filẹ̀ kó tó di pé yẹn náà bẹ̀rẹ̀ sí fuck up. The same thing náà Morayo náà, ó ló fẹ́ fáwọn thug set it up níbi tó wà náà. You know so many things ẹ pé ó ti fẹ́ ṣe, but tó bá ti wá pè wá máa heart nice, hello, bíntín báwo ni, màá gbé lọ Mẹ́kà, lágbára ọlọ́ Mẹ́kà tó ń bọ̀ àjọ máa débẹ̀ ni, màá ra Corolla kinní kan fún ẹ, màá ra mọ́zù fún ẹ, màá ṣe kinní kan fún ẹ, but lórí fóònù máa bà àwọn people yìí jẹ́. So bí mo ṣe kí fóònù mi mọ́lẹ̀ nìyẹn pé anytime tó bá tó ti ń sọ̀rọ̀ àwọn people yìí láì dáa, èmi máa record ẹ̀ because I'm tired of this eye service tó máa ń bá wọn ṣe lórí live stream. Even sometimes we will be on live stream, he will tell me everything he's doing, he's doing it to pepper Morayo. So Morayo pé ó ń jealous mi, bó ṣe ń rí pé kinní kan tó rí ó ti mọ̀ pa máa ń sọ̀rọ̀, so Morayo ń jealous, ó ń bí, all sort of rubbish ni bọ̀bọ́ yìí máa ń sọ. Tó bá léèyàn tó máa fi orí A gbá B, tó máa fi orí B gbá A, tó bá ti ń bá wà mí tó ti ń fún èèyàn ní award ẹ̀, tó bá gbé fẹ́ lómi, màá bọ́ sẹ́lẹ̀, màá jà torí Hayat ó deserve irú award bẹ́ẹ̀, màá gbà, màá gbé fún Hayat. Like ó ní A1 kan forí èèyàn méjì mẹ́ta gbára wọn, ó good gan, mi ò dẹ̀ mọ nǹkan tó fẹ́ gain bẹ́ẹ̀. But my own ibi tẹ́mi ti wá make U-turn pátápátá ni when he started playing voice of ladies crying, begging him to please stop threatening, he should leave their nude.
You know what? The lady, that lady, ṣé kì í ṣe Tèmi yẹn nìyẹn?
Tẹ́mi ló ń sunkún.
Temi, stop crying to him anymore. Stop crying to him anymore and don't give him any money. Whatever money that you have, use it to arrest him. Arrest him. And if you cannot arrest him, arrest one of his family. Ṣó yẹ tó bá gbé wọn á pọ̀ mọ́ wọn.
Kó lọ gbé ìyá ẹ̀, kó lọ gbé ìyá ẹ̀ lé ìyá tó bímọ ọ̀ràn tó kọ.
Don't cry because he had your nude. He have your nude with him. Stop enslaving yourself anymore. Enough of that cry. Enough of that slavery.
Who is he? He's nothing but a narcissist.
Mommy J,
They will start what they cannot accommodate.
Egúdà ti balẹ̀. Ẹ kí lẹ sọ?
I don't know. Izuma said he's here to say more about Hayat. Should we bring him up? Bella seconded it.
Pizzu. Nǹkan tí gbogbo ẹ̀yin tó kù náà bá rò náà ni.
Tó bá ti mọ̀ pé òun ò fa wàhálà kò sí rèrè.
Èmi kọ́kọ́ mo ní platform àjọ nínú nǹkan tẹ̀yin tó kù náà bá rò ni.
Izuma, send your request. Nobody is fighting anybody here.
Èmi kọ́kọ́ mo ní platform àjọ nínà ni.
Bóyá private ló wà.
I said something when I said in my presentation when we started. I said, if you know you are sure that you can engage peacefully, come.
Èwo ni Pizzomo nu gbogbo wọn sìn?
Yes, you
Ó dàbí rocket, rocket, one rocket.
Rocket ni.
Stop crying to him anymore. You need to delete.
Stop crying. Kò sẹ́kùn kankan bí kankan, kí ló ṣẹlẹ̀ gangan?
Izuma, Izuma, Izuma.
Yeah. Ẹ kálẹ́ o. Ikú ikú gangan.
Bro, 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 abeg, no be say we dey attack here. Shey you get?
No, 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 no.
Na Hayat say you wan come talk about.
Attack ti kọjá. Ìyẹn ti kọjá. Ọlọ́run, ìyẹn ti kọjá.
Yeah, thank you.
Ayé ò jà wọ́n báyìí.
All right.
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún Mummy J òun ni pé the last time tí àyà ti parọ́ mọ́ mi ní ọ̀dọ̀ yín bíi tí mo wá láàárọ̀ ọjọ́ yẹn tí mo fẹ́ wá debunk irọ́ tí àyà ti pa. Ṣe mọ̀ pé ẹ block main number mi, main line mi, Pizumo yẹn gbà yẹn. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, ṣé rí Hayat ẹ́ àwa tá à ń ba rìn gbà yẹn ọpọlọ.
Before you proceed, before you proceed.
Ìyá ọ̀rọ̀bọ̀ ló ṣiṣẹ́ yẹn. Ìyá ọ̀rọ̀bọ̀ ló ṣiṣẹ́ yẹn. That's why ni wọ́n fi jẹ́ fẹ́ ká gbọ́ ẹ out at all. Ìyá ọ̀rọ̀bọ̀ ló wá mú pàṣẹ mọ́lẹ̀.
Ìyá ọ̀rọ̀ bọ̀ ló jẹ́ kí n mọ̀ pé Pizumo wà ń bí. And then aside from that, I have seen you attacking me everywhere.
Yes.
So it's not about Hayat.
Ah, ìyẹn pọ̀ lọ jàǹtìrẹrẹ kò ń ṣe ẹ mọ̀ everybody á lè sùn ká
So
My own, yeah, that time it was that made Auntie
kọrí síbi kan náà. Nǹkan tí èèyàn bá mọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà ló máa sọ, so
yeah,
Karimo block me from the live.
ìyẹn dẹ̀ ti lọ bọ́n ìbọn ìfọ̀ ìyẹn ti lọ, everybody ló mọ ibi tó ń jà sí.
Pin up that other lady, but we will come to her because now I know why she's
it's a personal vendetta between me and you. That's why I did not want to talk rara. But I didn't know you were there until when Iya Robo told me you are here, you are here, I should block you. So go ahead. Gbogbo ohun tó kọjá ó ti lọ because me, èmi ti fi gbogbo yẹn sí past.
Okay.
So let it go.
Ó ti lọ, ìyẹn ti lọ, ìyẹn ti lọ ajé.
Go ahead. Yeah, go ahead.
Tẹ́rí ọ̀rọ̀ Hayat ẹ̀ kàn ń wo pé bóyá Hayat pé ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí ẹ̀. Ṣe rí àwa tá à ń bá Hayat ń ṣe ń gbà yẹn tá à bá rìn, ọpọlọ la fi bá Hayat ń lò. Yeah, because he's a kind of guy tó jẹ́ pé ó máa ń lo ẹnu gan, ó ní ẹnu gan. Nǹkan tí èèyàn ò bá lè ṣe ní ọdún 10, èèyàn lè sáré fi ẹnu kó fi kọ́ three bedroom flat. Ṣe understand? Gbogbo nǹkan tí Hayat ń sọ pé bóyá kinní kan, pé ọ̀rọ̀ bíntín gbá kan, pé kinní kan gbá kan ó kan, òun náà ò lè jáde kó sọ lójú mi rí. Ó kàn ń lò yẹn òjé lásán ni láti fi yé mi gan máa tún máa sọ pé àfà bíntín tó ń sọ pé ó fẹ́ ṣe báyìí, ó fẹ́ ṣe báyìí fún báwo lè fẹ́ ṣe fún ọmọ ìyá ẹ̀ kinní kan igbá kan, ó máa máa rọ́lẹ̀ ni òun láwọn boys kan ní kinní kan tó máa ṣe kinní kan. Even táyà tí bá fẹ́ ṣe kan, ó máa tún pè mí ní pé Pizu máa fà báwo ni kinní kan. Ṣáyà tí yẹn ló máa sọ pé òun fẹ́ rán àwọn kan lọ kinní kan. Ọjọ́ tí mo lọ sọ́dọ̀ Bíntín, tí mo lọ kí Bíntín, tí escort fi tẹ̀lé mi lọ, tí mo lọ sọ́dọ̀ Bíntín, normally Hayat gan mọ̀ pé mo ń lọ sọ́dọ̀ Bíntín. Mo pe Hayat ní bẹ́ẹ̀ gbà tí mo dọ́dọ̀ Bíntín pé alpha, mo ti wà lọ́dọ̀ Bíntín. Ló ṣe wá lo òjé yẹn fún Bíntín pé ah, òun lòun rán Pizu wá pé kinní kan. Hayat, ṣé o tó ẹni tó lè rán mi iṣẹ́ ni àbí ṣé òun wáìnì? Òun gan ò lè fẹ́ sọ lójú mi. So gbogbo àwọn nǹkan táyà ti máa ń ṣe ń gbà yẹn, a lot of people, gbogbo wa tá wà ní kákùsì, gbogbo wa mọ̀, kó jẹ́ pé a mọ̀, gbogbo wa mọ̀, everybody ló mọ̀. And that is why tí Mr Bisense ìgbà tá wà ń bá yẹn, that's why tí mo fi máa ń gbé fún máàlù yẹn di èní yìí. Máàlù yẹn ti rí gbogbo kinní yẹn gbà yẹn, ó dẹ̀ máa ń pe àǹtí Mosún, máa ń sọ fún àǹtí Mosún pé àǹtí Mosún, Hayat tẹ mú kinní gbà ẹ rí pé bọ̀bọ̀ yìí ń ṣe nǹkan tí ò da, nǹkan báyìí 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 báyìí. But Hayat is very very manipulative, like Wo tó bá
Very very, ó lè ní pé wọ́n fẹ́ pa òun mọ́jú kílẹ̀ tó mọ́ ni.
Ọlọ́run.
Ó lè ní wọ́n rásà sí fóun.
Like seriously, that's why ọjọ́ yẹn tí mo fi wá sí life yín lọ́jọ́ yẹn. No, nǹkan èmi lèmi àti àyà ti sọ lóru yẹn, òun gan ló pè mí lóru ọjọ́ yẹn tó ń explain it a lot of things fún mi o. Àti mi tí mo ti wá flat advice pé báyìí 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 ló yẹ kó jẹ́. This same person ó ti lọ pe Bíntín sọ pé Pizzu sọ báyìí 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 báyìí. Ah ah, ìgbà tó ń dẹ̀ wá sọ̀rọ̀ yẹn pé Pizzu sọ báyìí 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 lórí life yẹn, táwọn èèyàn ti ṣépè, tó ti bú mi, tó ti ṣe kíní kan, ni mo wá pe Bíntín pé Bíntín, báyìí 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 máa ni mò ń gbọ́. Bíntín wá sọ pé àpízù irọ́ máa ni, òun kọ́ máa ló sọ bẹ́ẹ̀, àyà tí màá ló sọ wípé báyìí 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 máa ni. Ah, ni mo bá sọ pé ah, Bíntín, àyà tí màá lẹni tó pè mí lóru tó sọ pé báyìí báyìí báyìí. Mo ní ó yá, àwa mẹ́tẹ̀ẹ̀ta wà lórí call yẹn ni mo ṣe sọ fún Ayat pé Ayat, Bíntín pẹ̀lú èmi, ó yá lọ́dọ̀ Mummy J tẹ́ ti sọ̀rọ̀ yẹn, kẹsẹ̀ wá lọ sọ fún wọn pé Ayat o, irọ́ ló pamọ́ Pizzu o, Pizzu ò bá ẹ sọ̀rọ̀ báyìí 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 o. Ni Ayat japa tí kò wá. Òun lèmi fi wá wà lókè yẹn, máa jó lọ, mò ń wà lẹ́yìn ẹ̀ ní í ṣe ló gbogbo àjọ sọ pé àjọ ń bọ̀ ńbẹ́ẹ̀ ni o. Èmi ti gùnkè o, kò wá jẹ́ gùnkè. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn o. Mo ti wà lókè already, kò jẹ́ gùnkè.
But sorry, Ayat gbé lọ́ọ̀yà kan, Ayat gbé lọ́ọ̀yà kan sọ online lọ́jọ́ yẹn tó jọ ń sọ̀rọ̀ tó ń confirm.
Lọ̀rọ̀ yẹn ṣe wá di gbáàgbó lọ́jọ́ yẹn.
Was there anybody like lawyer at all? Lawyer, ó gbé lọ́ọ̀yà kan with himself lọ́jọ́
Lọ́ọ̀yà. Lọ́ọ̀yà.
Lawyer for what?
yẹn on that same day.
Ó pè lórí call ni.
I don't know.
Ó pè lórí call ojú oorun gan lèmi gan wà níjọ́ yẹn.
Wọ́n jọ ń sọ̀rọ̀ as you are here, as you are there talking now, he plays a lawyer on the call
Ọmọ, èmi ò mọ,
during that live show.
èmi ò mọ lọ́ọ̀yà kankan.
To say to what? To say to the lawyer that what?
Bọ́ yẹn ṣe jẹ́ torí mo wà
What was the context about?
Ah,
lórí call. Okay. Ìgbà táwọn Bíntín tán bọ́lẹ̀ lọ́dọ̀ Mummy J pẹ̀lú Pizzu, ó dẹ̀ pé Pizzu ò tí ì wá ń gbá yẹn tí Bíntín bọ́lẹ̀ táyà ti bọ́lẹ̀.
ọmọ.
Ó dẹ̀ pé bí Pizzu ló pe Ayat lórí fún àbí Bíntín ló pè. Mo ṣáà mọ̀ pé ṣe three way call, ó screen record chat
Bíntín ló pè.
And good at were you so good at you were not on that call where it was me, Hayat, Sele, and Binti, like one morning, where or in the afternoon, where we spoke to Binti concerning his release.
màá play yẹn náà sìn, ó screen record call yẹn.
And I spoke to Sele and Hayat, yeah.
No,
And you were not on that one. He didn't put you on that one, Rabbi.
no, no, this one no, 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 no.
Okay, that was the call where they were telling me, asking me for my, obviously my own submission for like Binti and everything. I was like, what of everybody else? Like you're like, oh, everybody has dropped, everybody has dropped, and we still need some more money. And then I sent the rest of the balance, which was 380 something thousand naira. And then I gave Binti 100K when he came out. So Binti did not even see that 380 something. And Binti said that was not the total, like that was not the amount that was left. Like it was, I think it was lesser than that or something. But that's where the complication came about. And then Hayat brought a lawyer, or the lawyer that he gave money to, because I sent the money to Hayat, for Binti, and I sent out the
Okay.
Wow.
evidence to Iku Gongong.
Girl. All these things, eh?
You sent everything to me, VN, transaction, everything, every goddamn thing, but my phone don't crash.
All these things. Jerry, ikú gangan,
Yeah, I don't go reformat my phone.
ikú, ikú gangan, ikú gangan.
But Pizu, me, I wan ask you.
The thing is, Ask me.
Ìgbà tó mọ̀ ẹ́ pé mi ò bá wọn sínú ọ̀tẹ̀ tó ṣẹlẹ̀ àbíjà tó ṣẹlẹ̀ lára àwọn Bíntín, why you come dey call for me tí o kọ́ àwọn Bíntín to order pé no good at o mọ anything àbí kò bá wọn ṣe nǹkan kan? Why you come dey come for me wey you come dey attack me?
Say where are they attack you? You know wetin?
And I remember you said one thing that day, that morning, that Sherry good at tẹ́ ń wò. You said something, I don't know if you can still remember that morning. You said good at tẹ́ ń wò yẹn gangan. Òun ló sì máa ṣe kí ni? Ló máa gbé àṣírí yẹn jáde nípa àyà pé good at yẹn smart.
Oh,
You said it that morning.
Eh, now, na because say you no know me now. Na because say me, I dey play intelligent game with Ayat ni. You know wetin Ayat sef don tell me about the good heart.
And I remember you enter my DM one time. You said, Gouda, do you have something to say? Mo down pẹ̀lú ọpọlọ pé because me I know say you wan come hear, you know na ah ọmọ ìgboro lè mi I know say you wan come hear something.
Yeah, na. See, me, I understand.
And tí mi bá lọ jábọ́, you fit go tell Ayat say this girl ó smart o. Ni mo fi lọ́kọ̀ parí yẹn. Mo wá sọ fún wípé Pizzu wọ DM mi, ó béèrè pé ṣé mo fẹ́ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ.
Shey you get me?
I know say he go call you immediately to ask you whether you go DM me.
So mo ṣe sọ fún Bíntín gbà yẹn pé Bíntín, you are fighting the right fight but at the wrong time.
See, good at that time wey I dey talk am, me, I don see the setup wey be say when Hayat was talking about you, me, mo máa tètè ń reason kan, mo wò mo yàn Hayat, mo pe mo sọ pé wò ó sórí girl good at yìí ẹ̀, òun náà lóye máa tún gbé ẹ síta tó jẹ́ pé ó máa tún sọ. Mo sọ fáwọn èèyàn pé ẹ má worry, ẹ jẹ́ ká kàn rọra dúró because Hayat will not last. He's the kind of guy tó jẹ́ pé ẹ̀ tó bá wà pẹ̀lú èèyàn kan ẹ̀, like I don't know how people will be doing this thing. You be making call with somebody, you place another person on call. Like, what do you want to, kí ló fẹ́ prove out? Like, what do you want to What do you want to prove?
I tire o.
And me, anytime I'm talking to him, I'm always being cautious of myself.
Nothing is safe with him.
Like seriously, anything tí màtá bá ti sọ, mo máa ń wà very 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 smart and very very intelligent.
Mo, I wan burst your head. Shey Hayat never connect me and you? I still get your number here, but shey I ever call you?
Ah ah, you no call me now.
Uh-uh. As ọmọ ìgboro now, but you know wetin make me do this thing wey I do? Na about Arifa wey Hayat wan throw under the bus.
Shebi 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 that wait, Iku gangan no be Hayat come call you that time say make you dey abuse us. Me, I know now.
I ever abuse una?
No na wey you go call say Pizumo olórí ọlọ. You don forget.
Me,
Eh now.
Rocket, find the screen record come out. I never came for anybody.
Oya, No worry, no worry, no worry. I go find the No now.
Abeg, I go need the evidence because èmi máa ń yọ ogun jà ni.
I go give you.
Because ó tì mí pé gan.
You will not forget.
Laila, I don't forget anything.
See, that day, you were in that platform as you come.
Peaceful, This is the high time that will rescue those ladies tó wà lọ́wọ́ Hayat tó ń manipulate wọn pẹ̀lú nude wọn and all that tó ń fi DM.
Yeah. Yes, now me, I don't talk am. I don't talk am a long time. Say I don't talk am a long time.
This is too much. Mi ò lè hold ẹ̀.
Say if anybody get anything wey they use dey manipulate you, face your fear and forget all these things. Omo, if you continue living your fears, wọ́n máa gbá ẹ wọ dẹ́ǹtì ni. Ajé. Ọmọ Naija ló ń pè, kò sí nǹkan tí anybody tó lè fi anybody ṣe nílé ayé yìí. No fear anybody, say nothing. Kò sí ajé. Kò sí. But if these people are still living, but these people, they don't want kíní kan ọmọ ẹ máa sanwó kú ni. Ajé. Ẹ máa sán kú ni. Because ọmọ, all these things, it's not this thing. Ìgbà yẹn nínú fi bí mi during JK time now, people think me and JK were talking. I've never talked to JK before. Like seriously. Kí JK jáde kó sọ fún me and JK, we never talk before. But inú bí mi pẹ̀lú kò ah pé no, and me, I hate all those things. You no fit do that thing to woman wey I dey, wey I no go come out.
Òun ló múṣẹ́ JK síta now.
Ajé.
Everything.
And during this Isabella own and this thing wey Hayat say him play waiting game with her, I know all those things. Hayat no play anything. Isabella is very very smarter than even the Hayat wey say him dey smart.
Hayat máa ń rò pé òun smart but òun ló gọ̀ jù.
All those things wey dey happen that time, eh? Is it not Isabella sef that even when Sky and Hayat she is even the one that is even advocating for omo no just forget this thing. Hayat did not even play any mind games abeg.
Pizzo ṣé máa believe pé bí Hayat àti the music mọ́ ṣe wà ní country kan náà. Kò yẹ kí n sọ kí ni ìbò àsìkò ti tó tí màá bẹ mo dẹ̀ torí mo ṣe máa play àwọn voice yẹn lọ. Ṣé mo ipá Hayat fẹ́ láti fi obìnrin set the music ní South ṣá?
Yẹ dẹ̀ ń ká ló lò lórí ọ̀dọ̀ ẹ̀ mẹ́ẹ̀ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
No, ó mọ nǹkan tó ń ṣe o. No, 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 no. Ó mọ nǹkan tó ń ṣe. Ó ní láti sáré lọ bà mí jẹ́ fún yẹn so that n bá máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀, ìyẹn máa ti ní bad mind towards me already. So ó mọ nǹkan tó ń ṣe. Ó ní game Hayat, èmi mo understand ẹ̀ jù.
Wàhálà,
Àjọ máa ń wà lórí fóònù tó máa fi ń plan gbogbo ẹ̀ ní.
wàhálà.
Ó máa ní máa wò máa wò máa dé lọ sọ nǹkan fún yẹn wáyé fún máa bára wọn jà ń sìn. Ìgbà tí mo bí lọ́yẹ̀ pé ah, ṣé Pizzo náà ti wà engaged ẹ ni? Ó ní no, pé Bíntín nìkan ni, pé bí Pizzo ní ti engaged. Ìgbà tó wá padà find out pé e be like say you don dey speak up for all those ladies o, ló wá ní good at máa wo máa nǹkan tí màá ṣe wáyé pé màá forí Bíntín àti Pizzo gbára wọn sìn. Òun ní life tí ó ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn lọ́dọ̀ Mummy J.
Imagine.
Mo wà lórí call everything ṣe ń ṣẹlẹ̀.
Ṣe rí nọ́ọ̀sì.
Mo wà lórí call pẹ̀lú yín.
You see am?
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè wey you dey ask him questions tó yá ẹ̀, ṣé mi ni mo sọ kinní kan tó ní hold on, hold on, tó ń rẹ́rìn sí bíntín, tó ń gbé bíntín.
Imagine.
Mo wà lórí kọ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ṣe parí ẹ̀, mo ní gbogbo ẹ̀ dání.
Imagine. So shey you can see now that Hayat is very very and kò mọ̀ mi, and that is the thing, eh? That is the thing. Irọ́ tó pa mọ́ mi lọ́jọ́ yẹn mo ṣe jáde fún un. Serious.
But you packed everybody together here that day.
Èmi
I remember that day vividly.
Irọ́ tó pa fún mi, irọ́ tó pa mọ́ mi yẹn, òun mo ṣe jáde fún tí mo fi pé, guy, you no fit dey do, you no fit do this kind thing for me. Òun mo fi sọ pé ẹ pẹ̀lú ti JK yìí, mi ò fẹ́ dáhùn tẹ́lẹ̀, ó yá, a máa tẹ̀ sójú ara wa ni. Bó dẹ̀ ṣe lọ nìyẹn. Irọ́ tó pa mọ́ mi, because you can't just go. Tó bá jẹ́ nǹkan tí mo ṣe, I will come and say, mo sọ ẹ, kí ló fẹ́? Nothing go happen. But I no talk this thing. Na you even call me for that midnight wey you no allow me sleep, dey talk different kind of people. Tó bá ti sọ torí eléyìí, àtún dáhùn eléyìí, àtún sọ eléyìí, àtún dáhùn eléyìí. Èmi dẹ̀rẹ̀ tí bá ti Àní tó bá ti ń sọ̀rọ̀ yẹn báyìí, the next thing máa kàn máa sọ fún, máa kàn máa change ẹ̀ sọ̀rọ̀ kìnìún, ah, ọmọ oró, ah, máa kàn change ẹ̀ sọ̀rọ̀ ibi iṣẹ́ mi, ah, lọ síbi báyìí báyìí báyìí, máa kàn.
Ó lè lo 100 hours lórí call.
Mo wà very very smart gan. Ó máa ó I had to like tí wà tí wọ́n máa ń sọ̀rọ̀, ó máa fẹ́ tìyẹ́ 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 kó rí kankan dìmú nípa ẹ̀. Tó bá ti rí kan yẹn dìmú nípa ẹ̀, ó máa wò pé àwọn ti rí weak point ẹ̀. Tó bá ti wá rí weak point ẹ̀, á fi weak point yẹn nísìn, á fi wá máa kinní kan gbà kan.
Yes. Ẹ jẹ́ sọ Weak point tó fẹ́ lò fẹ́mi ìgbà tí mo lọ Dubai fún trip mi. So gbà mo wá ní àmọ́ wá ní sọ pé mo ra apartment kan, kíní kan kíní kan, mo ṣáà sọ fún pa apartment yẹn. So the next thing was now asking me I should show him all the paperwork, kíní kan. Even then I wanted to get my, because I have investor visa, because mo ní company, like a share company. So wọ́n sọ pé àpótí ẹ̀ sọ́ra pé mo fẹ́ renew ID, I think they call it Emirate ID or something, pé mo fẹ́ renew so that ó máa easy mi láti máa wọlé, láti máa jáde. So mo wá sọ everything fún mo ti rí pé body language ẹ̀ ti wá change. So he wanted to know more about me, like ẹ kíní kan jẹ́ kí n kọ́ ẹ ṣe sọ pé tíyàn bá ń ra nǹkan bẹ́ẹ̀ yẹn, this is how you will do it. Wọ́n fẹ́ bẹ́ẹ̀ pé òun fẹ́ máa lecture, òun fẹ́ máa kọ́ mi bí mo ṣe máa náwó àbí bí mo ṣe máa sanwó and all that. Mo gbé kí ló ń ṣe lè ṣé èyí àtàná ni mo ti ra nǹkan fún ara mi ni. So he was now asking me to show the paperwork fully. Ọlọ́run ló yọ mí pé mi ò lọ kó gbogbo kíní ìsọwọ́ bọ̀bọ̀ ẹ̀. Bí ibi tí kò bá mú èmi náà nìyẹn, tèmi náà ò fún mi lè sọ gbogbo àwọn orí burúkú tó ń ṣe pẹ̀lú àwọn obìnrin nínú J4M and outside J4M.
So mi nǹkan tó kàn ṣẹlẹ̀ lọ́jọ́ ẹ̀ nìyẹn. Orí èmi àti Bíntín kò dẹ̀ lè forí èmi àti Bíntín gba, and that's me. Wo, wàhálà, kò sí anybody tó lè fi orí mi àti anybody gba ní Justice for Mohbad. Tí bá fẹ́ bá ẹ ṣe, máa bá ẹ ṣe. If I no like you, I no wan talk to you, I no go talk to you. Ọjọ́ yẹn bóyá ìṣẹ̀lẹ̀ ṣe bí mo tún bá, ah, ṣé mi and Bíntín no dey? Bíntín náà ní tiẹ̀ lára, òun náà máa ń ṣe tiẹ̀ náà, but normal, we still dey. Na my guy and I like am like that. Ó ní tiẹ̀ lára gidi gan, but upon say wait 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 wait, ah, ṣebí Bíntín, he was once Hayat dog now. Ajá Hayat ni bí mi ṣe máa ń pè nìyẹn pé Hayat dog.
Yes, now.
Yes, bí mo ṣe máa ń pè nìyẹn, èmi náà dẹ̀ mọ̀, because anything you talk,
Ìyá náà máa ń pè bẹ́ẹ̀ lẹ́yìn.
So and that's it. But because ó forí wa gbára gbá yẹn náà kò tún make mi pé kí n nìkan igbá kan àwòkọ́, because me o ò lè parọ́ mọ́ mi kò mú jẹgbẹ́ láyé. Òtítọ́ yẹn ṣá, mo ṣàmọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan òtítọ́ yẹn ó máa jáde, and that's nǹkan tó mú èmi.
Tó ṣe Lo bíntín ló ń lo akólòlò yẹn náà ń sìn báyìí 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 báyìí.